Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọlọ́run ní kí wọ́n ṣọ́ra gidigidi gidigidi nítorí àwọn márùn-ún kan wà tí wọ́n súnmọ́ wọn, wọ́n súnmọ́ wọn gan-an gan-an ni. Olúwa ní obìnrin méjì àti ọkùnrin mẹ́ta ni wọ́n. Ọlọ́run ní wọ́n ń ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ wọn. Ṣùgbọ́n Olúwa ní pé kí wọ́n má bẹ̀rù. Olúwa ní òun máa sọ ilẹ̀ Yorùbá yìí di ọjà àgbáyé tí gbogbo àwọn ènìyàn máa máa wá rà, tí wọ́n á máa wá tà. Olúwa ní tó bá tó àkókò kan, àwọn èèyàn gan á máa, àwọn aláwọ̀ funfun gan máa máa sá láti ìlú wọn wá sí orílẹ̀-èdè Yorùbá tí a wà yìí. Ṣùgbọ́n àwọn ìlú mẹ́ta yẹn, Olúwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé kí wọ́n tọ́jú àwọn Yorùbá tó wà ńbẹ̀ ni mò ń bá sọ̀rọ̀ lákòókò yìí bí Olúwa ti rán mi, pé kán tọ́jú nǹkan sílé, sí ilé, sí ilẹ̀ bàbá wọn. Ìran tó bá jẹ́ ti àtọ̀dọ̀ Ọlọ́run, ó ń sọ nípa nǹkan tí Olúwa fẹ́ ṣe àbí nǹkan tí Olúwa ò fẹ́. Àsọtẹ́lẹ̀ ohùn Olúwa ni. A lè jókòó báyìí kí Ẹ̀mí Mímọ́ kó wọnú èèyàn, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ, "Báyìí ni èmi Olúwa wí." Ṣùgbọ́n àwọn tó bá ní àǹfààní láti gbọ́ ohùn Olúwa yìí.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé níbi tí ẹ ti ń láǹfààní àti máa wo ìkànnì Yorùbá Gidi TV. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Lónìí, a tún fẹ́ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa àwọn àsọtẹ́lẹ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ìran yìí àti ilẹ̀ Yorùbá. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti ìbẹ̀rẹ̀ dópin nítorí pé a wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹ káàbọ̀ sórí ètò.
Àlàáfíà fún yín o. Àlàáfíà Ọlọ́run kí ó wà pẹ̀lú yín.
Àmín.
Kí Olúwa kí ó máa bá wa gbé ní ilẹ̀ Yorùbá lápapọ̀ àti ní àgbáyé.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Wòlíì Ayọ̀mídé Victoria Akíndélé láti iléeṣẹ́ ìránṣẹ́ Jehovah Nissi Evangelical Ministry. A wà ní ìlú Èkó.
Fún ìgbà àkọ́kọ́ tí a máa láǹfààní àti gbé yín wá sí ìkànnì Yorùbá Gidi TV, ẹ ṣáà lè mọ báwo gan lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́.
Gbogbo ògo kó jẹ́ ti Ọlọ́run alààyè. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́, n ó yìn ọ́ olóore. Ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́, n ó yìn ọ́ atóbi jùlọ. Mo gbé Olúwa Ọlọ́run alààyè ga fún oore ọ̀fẹ́ tó fi fún mi. Láti ìgbà èwe ni mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́, bíi ìgbà téèyàn ò mọ̀ wípé èèyàn ní ìpè, ṣùgbọ́n tí ọwọ́ Olúwa tó wà ní ara mi. So a bí mi sínú ìjọ CAC, Christ Apostolic Church. Mo sì dàgbà síbẹ̀ fún ọdún díẹ̀. So mo ní àǹfààní láti jẹ́ akọrin nínú ìjọ. So nígbà tí mò ń bí mo ṣe ń dàgbà bọ̀, ẹni tó bí mi tó jẹ́ bàbá mi, wọ́n jáde láyé. So láti ibẹ̀, gẹ́gẹ́ bí ọmọ opó, so mo wá ní àǹfààní láti máa gbé pẹ̀lú àwọn èèyàn bí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo gbé lọ́dọ̀ pásítọ̀ kan. So mo tún ní àǹfààní láti tún wà nínú àwọn ìjọ ọ̀pọ̀lọpọ̀. Ibì kan tí mò ń gbé ńgbà yẹn, so mo ní àǹfààní láti wà nínú ìjọ Deeper Life. So lẹ́yìn ìgbà tí mo kúrò ní CAC, ìgbà tó yá, ibi tí mo gbé lọ́dọ̀ pásítọ̀ kan tí mo gbé, so mo ní àǹfààní láti wà ńbẹ̀ fún ọdún díẹ̀. So ìgbà tí mo tún ń dàgbà sí, mo ní àǹfààní láti tún dé inú ìjọ Celestial Church of Christ. So mo tún kúrò níbẹ̀ nínú ìrìn àjò. Olúwa ní kí n tẹ̀síwájú. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa ní inú ìjọ Celestial yẹn. Mo ń ṣiṣẹ́ Olúwa. Bí Olúwa bá rán mi sí àwọn èèyàn, màá jíṣẹ́. So mo dẹ̀ ń ṣiṣẹ́ mi.
So but ìgbà tó yá, nínú ibi tí mo ti ń ṣe business mi, ló di pé kí Ọlọ́run kàn máa rán àwọn èèyàn wá bá mi wípé iṣẹ́ tóun rán mi kọ́ ni mò ń jẹ́.
Irú business wo?
Mo wà into cosmetics nígbà yẹn. So then àwọn aṣọ, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀ṣọ́ ara, so lóríṣiríṣi. So nígbà tí ó di pé káwọn èèyàn máa wá bá mi, even àwọn tó bá wá ra nǹkan lọ́wọ́ mi, I still have a lot of them lénìí, tó jẹ́ pé nípasẹ̀ pé wọ́n wá ra nǹkan lọ́wọ́ mi ni Ọlọ́run ti tú àṣírí ogun ayé wọn àti ìrìn àjò wọn bọ́n ṣe máa rìn, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń fi ògo fún Ọlọ́run lónìí. So láti ibẹ̀, ìgbà tí mo rí pé àwọn message yẹn tí Olúwa ń fún mi ó ń pọ̀, ó ti ń pọ̀, ó wá ní ọjọ́ kan tí Ọlọ́run sọ fún mi wípé òun máa fi fún àwọn ìkà èèyàn, mi ì fẹ́ pè wọ́n ní orúkọ tí wọ́n dá fún mi nínú ìran mi, tó pé òun máa fún wọn, torí ibi tí mo ní ọ́fíìsì sí nígbà yẹn, so I have office, so ibẹ̀ yẹn ó súnmọ́ ọjà. So ó wá di pé àwọn tó bá ti wọ́n fẹ́ wá láti wá dán Ọlọ́run wò láyé mi ṣá. So Olúwa wá kìlọ̀ fún mi pé tí mi ò bá fi shop yẹn sílẹ̀, so pé òun máa jẹ́ kí iná jó ńbẹ̀. So mo dẹ̀ rí iná yẹn lóòótọ́ lóòótọ́. So but Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti fi gbogbo nǹkan yẹn sílẹ̀.
Shop ọ́fíìsì yẹn jóná?
Kò jóná. It's part of àwọn nǹkan tí mò ń lò ní mo gbé sí ibẹ̀ yẹn. So níbẹ̀ àti table yẹn is my office table, chair tí wọ́n ń jókòó sí yẹn, because ó ti pẹ́. So I'm talking about bóyá bí 15 years ago. So mo fi wọ́n sílẹ̀ fún àpẹẹrẹ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń sọ fọ́lọ́run pé, "Olúwa, ṣé ìwọ ló pè mí àbí èmi ló pera mi? Tó bá jẹ́ ìwọ ló pè mí," torí ọ̀pọ̀lọpọ̀ ogun ni mo pàdé nínú ìrìn àjò. So nígbà tí mo fi ṣọ́ọ̀bù yẹn sílẹ̀, mo sì máa ń lọ sí church. So àwọn nǹkan tí Olúwa bá bá mi sọ, mo máa ń jẹ́ṣẹ́ fún àwọn tí Ọlọ́run bá rán mi sí. So mo wà nínú ìjọ yẹn fúngbà díẹ̀. Ìgbà tó yá, Olúwa sọ fún mi pé kí n bẹ̀rẹ̀ iṣẹ́ òun Olúwa. Mo bẹ̀rẹ̀ sí í sọ fún Ọlọ́run pé kí ni mo ṣe fẹ́ ṣe? I cannot mi lè mi ní orí ọ mi ní òye tó bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀. So Olúwa ní òun máa kọ́ mi ní ohun gbogbo láti ṣe. Ó wá di pé kán máa fi àwọn ìran tó ní agbára, àwọn ìran tó ní agbára, bóyá mo dijú ni o, bóyá mo lajú ni o, bóyá mò ń sùn ni o, àwọn ìran tó jẹ́ pé ó ní agbára tó dẹ̀ máa ń wá sí ìmúṣẹ. Ó di pé kán máa fi hàn mí. Ah! Ìgbà tó di ọjọ́ kan, Ọlọ́run kọ sí mi wípé òun máa rán àwọn èèyàn òun wá, so pé àkókò ti tó fún mi láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Wọ́n fi ìpele mẹ́ta hàn mí. Ibẹ̀ ni mo ti rí ìran àwọn opó, nítorí mo ní àǹfààní láti jẹ́ kan lára àwọn ọmọ opó. So bí mo ṣe ń sọ ọ́ bọ̀ láti ìbẹ̀rẹ̀ nígbà tí bàbá mi ti jáde láyé. So níbẹ̀ ni mo ti ní àǹfààní láti pàdé bàbá mi nínú Olúwa tí wọ́n ti sùn nínú Olúwa nísìnyí. Mo fi ògo fún Ọlọ́run alààyè nínú ayé wọn. Bàbá Àlùfáà Daniel Àjàyí Fáwọlé, wọ́n ti sùn nínú Olúwa nísìnyí, nínú ìjọ Àpọ́stélì ti Kristi ni wọ́n ti sinmi. So nígbà tí mo máa ń pè wọ́n nígbà yẹn, Ọlọ́run ní kí n lọ wá wọn. Ìgbà yẹn mi ò mọ ibi tán wà mọ́. So ó ti pẹ́ tí ẹ mọ̀, àwọn ò ń ṣe àlùfáà tó ní ìjọ. So wọ́n ṣiṣẹ́ throughout. Wọ́n ní àǹfààní ńlá nígbà ayé bàbá Apostle Ayọ̀ Babalọlá. So wọ́n ní àǹfààní láti bá wọn rìnrìn àjò. So gbogbo ìgbà tí mo bá ti ń rí àwọn ìran yẹn ni mo máa ń sọ fún wọn nínú ìran mi. Màá máa bá wọn sọ̀rọ̀, màá máa bá wọn discuss. Ìgbà tí mi ò dẹ̀ mọ ibi tán wà mọ́, so Olúwa ní pé kí n lọ wá wọn. Ah! Mo wá ní pé kán bá mi wá wọn o. So torí ìgbà tí mo ti rí wọn gbẹ̀yìn, kò tíì sí fóònù.
So torí mo gbọ́njú sọ́wọ́ wọn ni láti kékeré. So ìgbà tí mo tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn, mo ṣáà padà mọ̀ pé Ìbàdàn ni bàbá wà. So mo wá gbéra, Olúwa ní kí n gbéra láti Èkó, kí n lọ sí Ìbàdàn, kí n lọ wá ibi tí bàbá wà. So mo débẹ̀, there is a place tó ń pè ní, ibì kan wà tó ń pè ní Power House ní Ìbàdàn. Ìgbà tí mo débẹ̀, wọ́n ní bàbá ti dàgbà, pé ilé ni wọ́n wà. Ẹnìkan wá mú mi lọ síbẹ̀. So bí mo ṣe wọlé, bàbá kọ̀ pé orúkọ mi ni. Wọ́n pe orúkọ mi bí wọ́n ṣe mọ̀ mí sí, wọ́n pe orúkọ bàbá mi tẹ̀lé. Ah! Nígbà tí wọ́n á ní, "Bàbá, báwo lẹ ṣe mọ̀ pé èmi ni?" Torí mo sì kéré díẹ̀ tí wọ́n ti rí mi gbẹ̀yìn. Wọ́n wá ní pé, ah, pé ṣé mi ti gbàgbé pé Ẹ̀mí Mímọ́ a máa ṣe òfófó fún yàn ni, wípé ó ti sọ fún àwọn pé mò ń bọ̀. So àlùfáà sì ni bàbá. Bàbá máa sọ pé àwọn ò kì í ṣe wòlíì o, àlùfáà ni àwọn o, ṣùgbọ́n Ọlọ́run máa ń gba ẹnu wọn sọ àwọn nǹkan ti Ọlọ́run. So bí mo ṣe rí ìran mi gangan nínú ìran yẹn tí mo fi lọ bá wọn, òun ni pé àwọn ìránṣẹ́ Ọlọ́run méje ni mo rí. So ìgbà tí mo wá débẹ̀, tí mo ṣe jókòó, tí mò ń kí wọn, tí mò ń bá wọn sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni mo rí pé àwọn ìránṣẹ́ Ọlọ́run míì bẹ̀rẹ̀ sí wọlé dé. Ah! Wọ́n ṣe ń wọlé ní kọ̀ọ̀kan ni wọ́n ń wọlé, ná bá ní, "Ah, bàbá," wípé àwọn ń kọjá lọ ni o. Kò ń ṣe pé bàbá ló ránṣẹ́ pè wọ́n, but àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n sì kéré sí bàbá nínú ìjọ. So ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń lọ gbàdúrà lọ́dọ̀ wọn. So ìgbà míì nìyí tí bàbá bá láwọn èèyàn tí wọ́n fẹ́ gbàdúrà fún, wọ́n á pe àwọn èèyàn yẹn. Even tán bá fún, mo fi ògo fún Ọlọ́run alààyè nínú ayé bàbá yẹn lẹ́ẹ̀kan sí. Bàbá Àlùfáà Daniel Ajayi Fáwọlé tí wọ́n ti sùn nínú Olúwa. So nígbà yẹn, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọn ò tíì mọ ọ̀nà àbáyọ àbí tí ẹlòmíì ń dojúkọ ogun ni wọ́n máa ń lọ bá wọn, tí bàbá máa gbà wọ́n níyànjú, tán máa gbàdúrà fún wọn, tán máa bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, sọkàn èèyàn á fúyẹ́ tí wọ́n bá ti báyàn sọ̀rọ̀. So nígbà tí mo wá débẹ̀, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pé báwọn èèyàn yẹn ṣe bẹ̀rẹ̀ sí wọlé níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, wọ́n jẹ́ méje àti bàbá. Ah! Nígbà tí mo wá fẹ́ kúnlẹ̀ pé kí wọ́n gbàdúrà fún mi, bàbá ní, "Rárá o, wòlíì Ọlọ́run ni ọmọ mi o." Wọ́n sọ bẹ́ẹ̀ fáwọn pastors tó kù yẹn wípé kí n má kúnlẹ̀, kí n dìde dúró, ká jọ dìde dúró, ká jọ gbàdúrà. So a join ọwọ́ together, a bẹ̀rẹ̀ sí gbàdúrà. Nígbà tá a gbàdúrà yẹn débì kan, ìkan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, mi ì rí wọn rí, wọn ò mọ anything nípa mi. Bàbá gan ò mọ nǹkan kan mọ́ nípa mi ju ohun tí Olúwa sọ fún mi fún wọn lọ. So bàbá bá ní bọ́n ṣe sọ fún bàbá, bàbá yẹn nínú àwọn pásítọ̀ yẹn, bàbá yẹn sọ pé, "Ah, hallelujah, hallelujah, hallelujah," nígbà mẹ́ta. Gbogbo wa ṣe hallelujah. Wọ́n bá ní àwọn rí ọwọ́ kan, wípé ọwọ́ yẹn gùn gan-an, àwọn ò rí irú ọwọ́ yẹn rí. Làwọn wá ń béèrè nínú ẹ̀mí pé irú ọwọ́ wo leléyìí, pé àwọn gbọ́ ohùn yẹn ní ìgbà mẹ́ta pé, "Èmi ni, èmi ni, èmi ni Olúwa, èmi ni, èmi ni, èmi ni Olúwa," ní ìgbà mẹ́ta bẹ́ẹ̀. So mo wá ní àǹfààní láti bi wọ́n wípé kí ni ìtumọ̀ ọwọ́ yẹn? Kì í ṣe pé mi ò mọ̀ ìtumọ̀ ẹ̀, but mo tún fẹ́ kán sọ ọ́ dáadáa. Wọ́n wá ní, ah, wípé ọwọ́ tí mo táwọn rí yẹn o, wípé ọwọ́ Olúwa ni, pé mi ò ní ayé ara mi o. Wọ́n wá bẹ̀ mí gan-an. Wọ́n ní kí n jọ̀ọ́, pé èmi kọ́ ni mo ní ayé ara mi o, wípé ohun tí Olúwa bá ti fẹ́ nìkan ni mo lè ṣe o. Ohun tó dẹ̀ gbé mi lọ sí ọ̀dọ̀ bàbá Àlùfáà Daniel Ajayi Fáwọlé tí wọ́n ti sùn nínú Olúwa nìyẹn, wípé torí mi ò mọ how to, àwọn dẹ̀ ní ọwọ́ wọn ni mo dàgbà sí, so wọ́n á lè là mí lóye bí mo ṣe máa rìnrìn àjò mi. So nígbà tí mo padà dé látọ̀dọ̀ wọn, so wọ́n gbàdúrà pẹ̀lú mi. Àtìgbà yẹn ni bàbá tún máa ń fún mi ní nọ́mbà àwọn èèyàn tí bàbá ti gbàdúrà fún, Nítorí kò sí bí mo ṣe máa sọ̀rọ̀ ìrìn àjò ayé mi tí mi ò ní sọ ọ̀pọ̀lọpọ̀ nípa bàbá yẹn.
Ó dáa, ẹ wá jẹ́ ká wò ó báyìí. Látìgbà tí ẹ̀yin fúnra yín ti dá ìjọ yín sílẹ̀, Jehovah Nissi Evangelical Ministry ló kọ ilé iṣẹ́ ìránṣẹ́ yín, láti CAC lẹ ti kúrò tí ẹ fi dá?
CAC kọ́ ni mo ti kúrò.
Christ, okay.
A bí mi sí CAC, Christ Apostolic Church.
AC. Ẹ ṣiṣẹ́ ní inú iṣẹ́ ìránṣẹ́ Sẹ̀lẹ́.
Ṣe Celestial Church of Christ. Mo tún wá ní àǹfààní láti lọ sí ìjọ onígun mẹ́rin. Ibẹ̀ ni mo ti ṣe ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Four Square Gospel Church. Kí ni mo tiẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ti Jehovah Nissi àti fún mi ní orúkọ yẹn kó tó di pé mo wá lọ sí ibi ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ti Four Square Gospel Church. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá ti ní iṣẹ́ Olúwa láti ṣe, àwọn tí a jọ jẹ́, tí a jọ súnmọ́ra nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí a pàdé níbẹ̀, àwọn náà máa ń dìde láti ràn mí lọ́wọ́ pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́.
Ẹ ti sọ̀rọ̀, tẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ nípa àsọtẹ́lẹ̀ tàbí ìran. Ṣé ìyàtọ̀ kan wà láàrin ìran, àlá àti àsọtẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni, ìyàtọ̀ wà ńbẹ̀, ṣùgbọ́n nǹkan kan náà ni gbogbo ẹ̀. Nítorí pé ìran tó bá jẹ́ ti àtọ̀dọ̀ Ọlọ́run, ó ń sọ nípa nǹkan tí Olúwa fẹ́ ṣe àbí nǹkan tí Olúwa ò fẹ́. Bẹ́ẹ̀ náà ni àlá. Ìran, èèyàn lè wà kéèyàn jókòó báyìí ká sì máa fi ìran hànyàn. Àlá, nígbà téèyàn bá sùn ni lèèyàn ń lálàá. Àsọtẹ́lẹ̀, ohùn Olúwa ni. A lè jókòó báyìí kí Ẹ̀mí Mímọ́ kó wọnú èèyàn, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ, "Báyìí ni èmi Olúwa wí." So ìyàtọ̀ tó wà láàrin wọn nìyẹn.
Àwọn ọ̀nà wo lọ́lọ́run máa ń gbà fi àwọn ohun tí yóò ṣẹlẹ̀ hàn yín? Èwo ni ó, àwọn wo ló ti sọ fún yín tó ti wá sí ìmúṣẹ rí?
Ah, ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ ni Olúwa ti sọ tó ti wá sí ìmúṣẹ, tí àwọn tí ó dẹ̀ súnmọ́ mi tí wọ́n lè jẹ́rìí sí àwọn kọ̀ọ̀kan níbẹ̀.
Ẹ lè sọ bí ẹyọ kan?
Bí ẹyọ kan, ó máa gbé mi dénú ìwé Ezekiel, Ezekiel chapter 14. Ní ọdún 2015 ni Olúwa gbé mi lọ sínú ìwé Ezekiel chapter 14 yẹn. Ọlọ́run ní pé kí n lọ, kí n sọ fún gbogbo ènìyàn wípé ìyàn máa wà, ìyàn ọdún 3 gbáko. Ezekiel chapter 14. So Olúwa sọ fún mi pé kí n lọ. Nígbà àkókò yẹn, tí n bá mo pe àwọn kọ̀ọ̀kan láti bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tólúwa ń sọ. Torí ìgbà míì gan, màá tún máa wò pé, ah, kí ni gbogbo eléyìí báyìí? Ṣáwọn èèyàn ò ní máa fojú nǹkan míì wòyàn? Torí ìbẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi nìyẹn. Ah, Olúwa ní kí n lọ káàkiri káàkiri, kí n lọ sọ́. Màá wá jí láàárọ̀ kùtùkùtù, màá lọ sọ́. Ẹ yí padà, ẹ yí padà. Olúwa sọ pé ìyàn ọdún 3, tá ò bá yí padà, ó lóun máa rán idà, àjàkálẹ̀ àrùn, ìyàn àti ẹranko búburú. That was ní 2015 ni mò ń sọ yìí o. So tá a bá wò ó dáadáa, gbogbo àwọn tí mo sọ fúngbà yẹn, mo sọ fún àwọn èèyàn, ẹ máa lọ dáko, ẹ lọ ṣe oko, ẹ lọ máa roko, ẹ lọ máa dá oko. So mo ní àǹfààní láti sọ fáwọn tó súnmọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ wọn, ìgbà tó wá yá, wọ́n wá ń pè mí pé, ah, ṣé nǹkan tí mò ń sọ rèé? Páwọn ò mọ̀ pé ó máa le tó yìí o. Ìkan nínú àwọn màmá wa kan, wọ́n ń bi mí, wọ́n ní kí ná ń pè ní ìyàn. Later mo wá bi wọ́n, mo ní ṣé ó ti yé yín sí nǹkan tó ń pè ní ìyàn báyìí? Ah, wọ́n ló ti yé àwọn. Nígbà tó dé, Ọdún 3 yẹn, mo dẹ̀ rò pé ó pé dáradára. Kò bẹ̀rẹ̀ ní 2015 yẹn o, but Ọlọ́run sọ. Tá bá wo inú ìwé Ezekiel yẹn, ó wà ńbẹ̀. So Ezekiel chapter 14. So níbẹ̀ ni Olúwa dẹ̀ ti sọ pé bí Noah àti Job àti àwọn mìíràn náà bá wà nínú ìlú, wọn ò lè gba ara wọn là, àbí wọn ò lè gba ènìyàn míì là ju ara wọn nìkan. So nínú ìwé Ezekiel yẹn, so pé kò sí bí a ṣe fẹ́ ṣe é pé tí a ò bá ti yí padà sí ọ̀dọ̀ òun Olúwa. So ìyẹn ọdún 3 yẹn.
Ǹjẹ́ lẹ wá lè sọ fún wa lára àwọn ìran tàbí àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run ti tẹ́mi Ọlọ́run ti fi hàn yín, bóyá èyí tí ò tíì ṣẹ tàbí èyí tó ń ṣẹ lọ́wọ́lọ́wọ́?
Olúwa rán mi ní àwọn iṣẹ́ tó pọ̀ díẹ̀, ṣùgbọ́n èyí tí n bá ní àǹfààní láti sọ. Ní àkọ́kọ́, Ọlọ́run ní kí n sọ èyí fún àwọn ọmọ Yorùbá ní Amẹ́ríkà àti ní London, England, wípé kí wọ́n máa tọ́jú nǹkan pamọ́ sí ilẹ̀ Yorùbá, nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ láwọn ìlú yẹn. Olúwa ní òun rán ọwọ́ òun Olúwa jáde, kì í ṣe fún rere, ṣùgbọ́n àwọn tó bá ní àǹfààní láti gbọ́ ohùn Olúwa yìí, kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ láti gbáradì pé tí ohunkóhun bá tiẹ̀ ṣẹlẹ̀ ní àwọn ìlú yẹn, a gbàdúrà lé lórí pé kí Ọlọ́run kó má jẹ́ kí búburú kan kó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn Ọlọ́run lágbàáyé. Ṣùgbọ́n àwọn ìlú mẹ́ta yẹn, Olúwa ń sọ̀rọ̀ nípa ẹ̀ wípé kí wọ́n tọ́jú àwọn Yorùbá tó wà ńbẹ̀ ni mò ń bá sọ̀rọ̀ lákòókò yìí bí Olúwa ti rán mi, pé kán tọ́jú nǹkan sílé, sí ilé, sí ilẹ̀ bàbá wọn. So pé kí wọ́n tọ́jú nǹkan síbẹ̀, torí tí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn bá ṣẹlẹ̀, Olúwa ní wọn ò ní lè, àwọn ọ̀pọ̀lọpọ̀ ò ní lè mú nǹkan kan jáde kúrò nínú ìlú yẹn. Ó dàbí ọ̀rọ̀ South Africa níjọ́sí tó di pé wọ́n lọ ní láti kó àwọn èèyàn jáde, ṣùgbọ́n a ò lè sọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n Olúwa ní ọwọ́ òun Olúwa, ìjì gbígbóná ó wà lórí àwọn ìlú yẹn, nítorí pé ó ló máa sàn fún Sódómù àti Gòmórà ní ọjọ́ ìkẹyìn jù fún ilẹ̀ Amẹ́ríkà àti fún ilẹ̀ London lọ, bí Olúwa ti sọ nìyẹn. Ṣùgbọ́n à ń gbàdúrà pé kí Olúwa kó fi àánú kó fi yí i padà. Bí àárín yẹn ṣe rí nìyẹn. Then àwọn iṣẹ́ míì náà wà tí Olúwa rán mi. A rán mi pé àwọn ọmọ Yorùbá, wọ́n máa múra sílẹ̀ fún òmìnira. Òmìnira, Olúwa lòun máa fún ilẹ̀ Yorùbá ní òmìnira. Ọlọ́run ní májẹ̀mú òun Ọlọ́run Apostle Ayọ̀ Babalọlá, májẹ̀mú tóun bá wọn dá àti Mósè Orímọládé àti Pàpá Bílèwú Ọ̀ṣọ́fà, Samuel Bílèwú Ọ̀ṣọ́fà, pé òun bá àwọn àgbà mẹ́ta yẹn, òun bá wọn dá májẹ̀mú àánú àti àlàáfíà lórí ilẹ̀ Yorùbá, wípé òun sì máa mú ṣẹ, nítorí pé Ọlọ́run májẹ̀mú tó mú ìlérí ṣẹ ní òun Olúwa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èyí tó tún dàbí ẹ̀, Olúwa ní òun máa sọ ilẹ̀ Yorùbá yìí di ọjà àgbáyé tí gbogbo àwọn ènìyàn máa máa wá rà, tí wọ́n á máa wá tà. Olúwa ní tó bá tó àkókò kan, àwọn èèyàn gan á máa, àwọn aláwọ̀ funfun gan máa máa sá láti ìlú wọn wá sí orílẹ̀-èdè Yorùbá tí a wà yìí. Bí Olúwa ti wí fún ìyẹn nìyẹn. Ọlọ́run tún tẹ̀síwájú, ó sọ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọlọ́run ní kí wọ́n ṣọ́ra gidigidi gidigidi gidi, nítorí àwọn márùn-ún kan wà tí wọ́n súnmọ́ wọn, wọ́n súnmọ́ wọn gan-an gan-an ni. Bí Olúwa ti wí, wọ́n súnmọ́ wọn, wọ́n wà ní Germany, wọ́n tún wà ní UK. Olúwa ní obìnrin méjì àti ọkùnrin mẹ́ta ni wọ́n. Ọlọ́run ní wọ́n ń ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ wọn, wọ́n ń ṣọ́ wọn. Ṣùgbọ́n Olúwa ní pé kí wọ́n má bẹ̀rù, nítorí pé òun Olúwa, òun á dáàbò bò wọ́n. Ṣùgbọ́n kán ṣọ́ra, kán ṣọ́ra, kán ṣọ́ra. Àlàáfíà Olúwa kí ó wà fún wọn, kí ó sì wà fún ilẹ̀ Yorùbá. Ọlọ́run tún tẹ̀síwájú lórí àwọn olóṣèlú tí wọ́n jẹ́ Olùṣe búburú. Olúwa ní àwọn olóṣèlú tó jẹ́ olùṣe búburú, wọ́n mọra wọn o, ṣùgbọ́n òun Olúwa dé fún ẹ̀san. Ọlọ́run ní òun máa gba ẹ̀san, òun máa gba ẹ̀san. Ó ti ń wí ni, ó ní tí èmi Olúwa ní ẹ̀san, èmi yóò sì gba ẹ̀san, èmi Olúwa yóò gba ẹ̀san. Bí Ọlọ́run ṣe ń sọ nìyẹn. Ọlọ́run tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí náà. Ọlọ́run sọ pé òun máa mú àwọn nǹkan ògo tó ti àwọn èèyàn tó ti dọwọ́ bò, ògo tí ó farasin, òun máa mú hù jáde. Ó tún sọ síwájú lórí àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, wípé òun tú ẹ̀mí òun síta, òun tú ẹ̀mí òun síta, òun tú ẹ̀mí òun síta láti rí i pé àwọn ọ̀dọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rere, pé àwọn nǹkan tóun fún wọn yẹn, wọ́n á máa bẹ̀rẹ̀ sí máa detect àwọn, wọ́n á máa bẹ̀rẹ̀ sí máa ṣàkíyèsí pé àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí dìde fún ìgbédìde ògo. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí ní dáradára á bẹ̀rẹ̀ sí ti ọwọ́ àwọn ọ̀dọ́ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá àti lágbàáyé fún àwọn ọ̀dọ́ nìyẹn ló lọ fún. So Ọlọ́run tún tẹ̀síwájú, ó sọ nípa àwọn ilé ìwòsàn wa. Ọlọ́run ní pé kí àwọn tó jẹ́ ìránṣẹ́ òun Ọlọ́run alààyè, ìránṣẹ́ òun Ọlọ́run alààyè, wípé kí wọ́n tẹ̀síwájú, àwọn tóun kó sí ìhà pé kán máa lọ gbàdúrà ní ilé ìwòsàn, wípé kí wọ́n lọ, kán tẹ̀síwájú láti lọ máa gbàdúrà fún àwọn tó ṣàìsàn, kí wọ́n gbàdúrà fún wọn pé òun Olúwa fẹ́ ṣe ìwòsàn, òun fẹ́ ṣe ìwòsàn, pàápàá àwọn tí wọ́n ní àìsàn àrùn ọpọlọ, wípé òun Olúwa fẹ́ ṣe ìwòsàn, òun Olúwa fẹ́ ṣe ìwòsàn nínú ayé wọn, pé kí àwọn ìránṣẹ́ òun kán má bẹ̀rù, pé kán tẹ̀síwájú láti ṣe ètò àdúrà pẹ̀lú wọn ní àwọn ilé ìwòsàn káàkiri. Olúwa tún tẹ̀síwájú nípa àìsàn kan tí ó ń bọ̀. Àìsàn yẹn jẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ṣe pè é fún mi, wọ́n pè é fún mi ní akọ ibà. Nígbà tó ń sọ ọ̀rọ̀ àìsàn yẹn fún mi, mi ò kọ́kọ́ kà á sí, ṣùgbọ́n Ọlọ́run mú mi rí àpẹẹrẹ ẹ̀ fúnra mi. Ọlọ́run mú mi rí àpẹẹrẹ ẹ̀ nítorí mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo ti jáde gbẹ̀yìn ńsìnyí, ó ti pẹ́. Ibi tẹ́ ẹ gbà wọlé yẹn gan, mo ti bọ́lẹ̀ ńbẹ̀ ńsìnyí, ó ti tó ọdún kan sẹ́yìn.
Ṣé ẹ sọ̀kalẹ̀ bọ́ síta?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Bí Olúwa ṣe pa á láṣẹ ni. So láti bí ọdún 4 sẹ́yìn ńsìnyí, iṣẹ́ Olúwa nìkan. Ẹ ò lè rí mi bóyá mo lọ sí, bóyá marriage ni o, bóyá wọ́n ń ṣèkómọ ni àbí wọ́n ń ṣe nǹkan kan ni, so mi ò kí ń lọ nítorí Olúwa pàṣẹ fún mi pé kí n jókòó síbi tóun fi mí ṣọ́. Ṣùgbọ́n síbẹ̀ náà, kò sí ọjọ́ kan báyìí tá a fi jókòó láti má ṣe nǹkan kan. So àwọn ènìyàn Olúwa tó ní kí n máa dá lóhùn náà ni mo máa dá lóhùn. So Ọlọ́run wá tẹ̀síwájú láti sọ fún mi wípé kí n rí i pé àwọn ènìyàn òun wà ní àlàáfíà. Àwọn tí ó fi tì mí o, pé kán wà ní àlàáfíà. So mo dẹ̀ rí i pé Ọlọ́run ràn mí lọ́wọ́ láti jẹ́ kí àwọn tó wà ní àyíká mi kán wà ní àlàáfíà. So nípa ọ̀rọ̀ àìsàn tí mò ń sọ yìí.
Irú akọ ibà tẹ́ sọ yẹn.
So nípa ọ̀rọ̀ àìsàn akọ ibà tí à ń sọ yìí, Olúwa jẹ́ kó sample yẹn kémi fúnra mi rí.
Ṣé bí COVID-19?
Ó ju COVID lọ. Olúwa ní akọ ibà ni pé ṣùgbọ́n tó bá yá, wọ́n máa fún ní orúkọ titi wọn, ṣùgbọ́n akọ ibà ni. Nígbà tí Ọlọ́run jẹ́ kémi gangan ní experience ẹ̀, as in ìmọ̀lára ẹ̀ bó ṣe rí láì jáde, láì lọ ibì kankan, nítorí pé mo kọ̀ láti jíṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni. So nígbà tí mo kọ̀ láti jíṣẹ́ yẹn, ó ìṣe ló dàbí àìsàn yẹn ó le débi pé ó dàbí ìgbà tí wọ́n to, bí ìgbà tán fi abẹ́rẹ́ gúnyàn ní gbogbo ara. Ó mú ara ríro dání, ó mú òtútù dání, ó mú ara gbígbóná dání, ó mú orí fífọ́ dání. Irú àìsàn tí mò ń sọ yìí, pẹ̀lú àpẹẹrẹ tí Olúwa jẹ́ kí n rí, kò gbọdọ̀ ṣèyàn láàárín ọjọ́ 3, èèyàn á gbẹ́mìí mì. Bẹ́ẹ̀ ni. So Ọlọ́run wá sọ fún mi nígbà tó wò mí sàn, ó sọ nǹkan tèmi máa lò. Nígbà tí mo lò ó, mo wá ní, Olúwa, kí ni àwọn èèyàn tí wọn wá láǹfààní láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run?
Tí wọ́n lè lọ ka sáàmù, tí wọ́n lè lọ ṣe eléyìí, tí wọ́n lè lọ ṣe eléyìí ńkọ́? Olúwa, kí ni ó máa jẹ́ òògùn fún nǹkan yìí tó bá dé? Torí ìgbà COVID náà, wọ́n sọ fún mi pé COVID máa wá, ṣùgbọ́n wọn ò sọ. Ó sọ nínú ìwé tí mo kà lẹ́ẹ̀kan yẹn, nínú Ezekiel chapter 14 yẹn, verse 21 tí mo kà yẹn, ó sọ níbẹ̀ wípé àjàkálẹ̀ àrùn. So ṣùgbọ́n mi ò béèrè wípé, Olúwa, kí ló máa pe orúkọ ẹ̀ o? Eléyìí mo wá, ìyẹn ti wá kọ́ mi ní ẹ̀kọ́. Mo wá béèrè eléyìí lọ́wọ́ Ọlọ́run pé, Olúwa, kí ló máa porúkọ eléyìí o tó bá dé o? Olúwa wá ní pé akọ ibà ni, ṣùgbọ́n wọ́n lè fún ní orúkọ titi wọn o, ṣùgbọ́n akọ ibà ni òun Olúwa mọ̀ sí. Òun fẹ́ fi bá àwọn olùṣe búburú jà ni, pàápàá àwọn olóṣèlú tí wọ́n jẹ́ olùṣe búburú, àbí àwọn tí wọn ò tiẹ̀ ń ṣe olóṣèlú náà, tó jẹ́ pé nǹkan bíi ìpànìyàn, ìtàjẹ̀sílẹ̀, ó wà lọ́wọ́ wọn. Wípé òun Olúwa fẹ́ fi bá wọn jà ni, wípé òun máa fi palẹ̀ àwọn kan mọ́ kúrò nínú wọn. So pàápàá àwọn ọlọ́lá, kódà kò yọ àwọn ọba sílẹ̀. So nínú
Èyí tó jà lọ, COVID-19 ni wọ́n pè é. Ṣé 2025 lélẹ́yìí ni àbí 2027 àbí 2026?
Ọlọ́run ò sọ àkókò tẹ́lẹ̀ yìí máa ṣẹlẹ̀, bọ̀ tó ti wà ń tà. Olúwa ní ó ti wà ń tà, ó ti wà ń tà, torí Ọlọ́run fèmí gan ní sample ẹ̀, àpẹẹrẹ ẹ̀, kí n rí bó ṣe rí, nítorí pé mi ò fẹ́ jíṣẹ́ yìí. Lẹ́yìn ìgbà yẹn làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í pè mí láti diaspora wípé à, àwọn nǹkan báyìí làwọn ń dojúkọ o. Ó tiẹ̀ nìkan nínú àwọn arábìnrin wa tó jẹ́ pé wọn kò mọ ohun tó ń ṣe wọ́n. Wọ́n bá ní àwọn yẹn, wọ́n ní nílùú Arab náà wà, wọ́n ní wọ́n sọ pé COVID tún ti padà dé o. So wọ́n ti ń complain bí ọ̀sẹ̀ 2 wípé nǹkan kan ń ṣàwọn, àwọn ò understand ẹ̀, kò yá wọn. So mo wá ní báyìí lolúwa wí o, torí tólúwa bá ti sọ̀rọ̀, màá sọ fún wọn pé nǹkan tólúwa sọ rèé o. Mo máa ń send àwọn ohun Olúwa yẹn sí wọn nígbà míì. So mo wá ní nǹkan tólúwa pè ní ọ̀nà àbáyọ sí àìsàn yẹn tó bá ti dé, òun ni ewé ìbẹ́pẹ àti ewé dóngóyárò. Torí èmi béèrè nítorí mi ò fẹ́ kó tún dàbí ti ìgbà ti COVID tí Ọlọ́run sọ fún mi. 2015 náà ti sọ̀rọ̀ COVID sílẹ̀ fún mi kó tó wá ṣẹlẹ̀ ní ṣé 2020 kọ́ ló ṣẹlẹ̀ yẹn? Ṣé 2020 ló 2020 ló ṣẹlẹ̀?
2019,
Ẹ̀hẹ́n. So Ọlọ́run ti sọ láti 2015 sílẹ̀. So nínú àwọn èèyàn mi náà tí wọn ò sì sí ní àyíká yìí, tí wọn ò sí ní ìlú yìí, ó mú ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́hùn, ṣùgbọ́n àwọn tó survive ló pọ̀. So Ọlọ́run ò jẹ́ kí àwọn èèyàn tiwa ní sàkání iṣẹ́ ìránṣẹ́ mi, wọn ò bá COVID yẹn lọ. Ẹnìkan tiẹ̀ sọ nínú wọn póun tiẹ̀ rí póun pọ̀ COVID yẹn, pé àwọn surgeons of heaven, àwọn agbaṣẹ́ṣe láti ọ̀run wá, so ni wọ́n gbé ike síwájú àwọn, wọ́n dẹ̀ ní káwọn máa pọ̀ nínú ìran torí wọ́n ní ẹ̀bùn àlá. So Ọlọ́run dẹ̀ fi hàn wọ́n. Láti ìgbà yẹn, wọ́n dẹ̀ gba ìwòsàn. Àwọn èèyàn míì náà wà bẹ́ẹ̀. So mo wá fi béèrè eléyìí nísìnyí, wọ́n ní ewé ìbẹ́pẹ àti ewé dóngóyárò ni wọ́n máa sè papọ̀, wọ́n á mú ní gbígbóná, wọ́n á dẹ̀ tún fi ṣanra títí tí ó máa fi kúrò lára wọn. Kó tí Olúwa pè ní gbígbóná o, ní warm, as in bí àwọn olóyìnbó ṣe máa ń pè é pé nǹkan tí ó tóyàn lè fi ṣanra, kì í ṣe pé kán lọ dà á jó ara o. So ní Olúwa sọ fún mi, bí Olúwa ṣe pè é nìyẹn. So àwọn a dẹ̀ ti rẹ́ni tó lò tó ṣiṣẹ́ fún un nígbà tí àwọn kinní yẹn ti wà ń tà already.
Ó dáa, lára àwọn àsọtẹ́lẹ̀ pọ̀ rẹpẹtẹ tí ó wà nínú Bíbélì, ṣá rí lára àwọn àsọtẹ́lẹ̀ tí àwọn ìránṣẹ́ Ọlọ́run ti sọ láti bí ẹgbẹ̀rún ọdún kan, ẹgbẹ̀rún ọdún 2, 3 tàbí jù bẹ́ẹ̀ lọ sẹ́yìn nínú Bíbélì tó ń ṣẹ lọ́wọ́ tàbí tó kò tíì ṣẹ, tí ìgbàgbọ́ wà pé yóò ṣẹ?
Àwọn àsọtẹ́lẹ̀ nínú Bíbélì tí ìgbàgbọ́ wà wípé ó máa ṣẹ, òun ni ìpadàbọ̀ Jésù, nítorí pé Olúwa sọ fún mi nínú àwọn àsọtẹ́lẹ̀ tó ti sọ. Torí ọ̀pọ̀lọpọ̀ ń jiyàn pé Jésù wo, ṣé Jésù ṣì máa dé ṣá? Ó tiẹ̀ ti rẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì gan pàápàá. Tolúwa tiẹ̀ tún rán mi sí àwọn Kìrìsìtẹ́nì náà kí n tó lọ sí orí ìyẹn.
Olúwa rán mi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ òun Olúwa, wọ́n ti rẹ̀wẹ̀sì, wọ́n ti tutù, ìpòrúurú ọkàn ti bá wọn nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun tí wọ́n ń dojúkọ. Olúwa lóun dé fún àánú, òun dé fún àánú láti ṣàánú fún wọn, láti ṣàánú fún wọn, pé òun Olúwa máa tú ìbùkún òun síta fún wọn láìpẹ́ láì jìnnà. So ọdún 2026, Olúwa ní àwọn àyànfẹ́ máa jẹ ọ̀pọ̀, wọ́n máa jẹ ọ̀pọ̀. So torí òun ti ká èèyàn yẹn kúrò, wọ́n máa jẹ ọ̀pọ̀ bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé èèyàn ọdún 3 gbáko lolúwa pè fún mi. So ó dẹ̀ ti pé ọdún 3. So nínú àwọn àsọtẹ́lẹ̀ tí à ń sọ nínú Bíbélì, òun ni wípé Jésù ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Jésù ò padà wá mọ́. Òun ló máa mú mi lọ sínú ìwé Matthew 24. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ níbẹ̀. Bí àwọn àkókò yìí ṣe wà yìí, àwọn nǹkan tí à ń dojúkọ àti àwọn nǹkan tí Jésù Olùgbàlà fúnra rẹ̀ ti bá wa sọ nígbà tí ó wà ní orí ilẹ̀ pẹ̀lú wa. Ó jẹ́ ká mọ̀ wípé bó pẹ́ bóyá, ó máa padà wá láti wá gba àwọn àyànfẹ́ lọ pẹ̀lú ẹ̀. So ó jẹ́ kó yé wa níbẹ̀ pé nínú ìwé Matthew 24 yẹn, ó jẹ́ kó yé wa wípé a máa rí àwọn ìdágìrì ogun, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀. Àwọn wòlíì, wọ́n á jẹ́ èké wòlíì, ọ̀pọ̀lọpọ̀ èké wòlíì ló máa dìde tí wọ́n máa jẹ́ olùfẹ́ owó, wọ́n máa jẹ́ alágídí, wọ́n máa máa ṣe ìfẹ́ inú ti ara wọn nínú ìwé Matthew yẹn. Ó ní ṣùgbọ́n ká má rẹ̀wẹ̀sì, ká túbọ̀ tẹ̀síwájú títí tí òpin yóò fi dé. So gbogbo àwọn nǹkan tá à ń rí nísìnyí tó di pé Ọlọ́run tiẹ̀ sọ fún mi nígbà kan pé kí n máa wò ó, I think it was 2023, wípé àwọn wòlíì èké àti àwọn tí wọ́n ń pera wọn ní ìránṣẹ́ òun Olúwa, ṣùgbọ́n tóun Olúwa ò mọ̀ wọ́n mọ́. Ó ní kì í ṣe gbogbo wọn ni wọ́n bẹ̀rẹ̀ ni wọ́n ní ìpè o. Ó ní àwọn míì ní ìpè nínú wọn, ṣùgbọ́n nítorí ìfẹ́ owó àti ìfẹ́ ti ara wọn, so wọ́n ti yà kúrò ní ọ̀dọ̀ òun Olúwa. Ó ní òun máa jẹ́ kán máa túdìí ara wọn síta lórí afẹ́fẹ́, lórí afẹ́fẹ́. Ní 2023 January lọ́lọ́run ti sọ àwọn àsọtẹ́lẹ̀ yìí jáde. So nígbà míì táwọn èèyàn bá kọ̀, àwọn tí mo sọ fún nínú àwọn tó súnmọ́ mi nínú iṣẹ́ ìránṣẹ́, so wọ́n á kọ̀ déédéé pè mí ńgbà míì ni, wọ́n á ní, "Ah, mummy, ẹ̀ tún rí kinní kan tó tún ń ṣẹlẹ̀ ní kinní kan." Ah, Olúwa ṣàánú, because Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Ìyẹn fún àwọn tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ Olúwa ni o.
Ó dáa, ṣé ẹ ti gbọ́ nípa, mo mọ̀ pé ẹ tiẹ̀ ti máa kà nípa àmì 666 nínú Bíbélì. Ọ̀pọ̀lọpọ̀ míì náà ló sì ti máa ń sọ tipẹ́ 666. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn wòlíì àtàwọn pásítọ̀ ò tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ mọ́. Bóyá nítorí pé òye rẹ̀ jẹ́ ohun tó farasin fún ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn èèyàn. Èwo ni àmì 666? Ṣó ti wà níta? Tó bá ti wà níta, ṣá a ti ń rí i? Tá a bá ti ń rí i, kí la ó fi dá a mọ̀? Àbí kò tíì sí? Kí ni Bíbélì sọ gan?
Ògo ni fún Ọlọ́run alààyè lókè ọ̀run lẹ́ẹ̀kan sí. Kí n tó sọ̀rọ̀ nípa ìbéèrè tí ẹ bi mí, kí n tó dáhùn, mo fẹ́ sọ nípa iṣẹ́ tí Olúwa rán mi sí àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ìránṣẹ́ Ọlọ́run lágbàáyé. Torí pé ní 2019, Ọlọ́run fi ìran ńlá kan hàn mí. Ìran yẹn ó dá lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ṣe ìpàdé, ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run lágbàáyé, Global Ministers Conference. So ibi tí mo ti rí ìran yẹn, mo rí pé orí field tó tóbi ní pápá bíi stadium tó tóbi tó jẹ́ pé mi ò rírú ẹ̀ rí nínú ayé ni wọ́n ti ń ṣe ìpàdé yẹn. So nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìpàdé yẹn, Àwọn èèyàn ti jókòó sọ́wọ́ ẹ̀yìn torí ibẹ̀ yẹn tóbi gan-an. So nígbà tó ń ṣèpàdé yẹn, àwọn àga kan wà níwájú tó jẹ́ pé àwọn àga tó jẹ́ fún àwọn ògbóǹtarìgì nínú iṣẹ́ ìránṣẹ́ ló yẹ kí wọ́n wà ní orí ẹ̀, ká sọ pé bí àwọn executive seat. Ṣùgbọ́n nígbà tó ń bẹ̀rẹ̀ ìpàdé yẹn, wọ́n ti ń ṣèpàdé yẹn lọ. Mo wá wòye pé mi ò rí èèyàn kankan lórí àwọn executive seat yẹn nínú àwọn tó yẹ kí ó jókòó sí orí àwọn àga yẹn. Ah! Ó wá ń yà mí lẹ́nu nínú ìran yẹn pé àwọn tó yẹ kí wọ́n occupy seat yìí dà? Níbo ni wọ́n wà? Mo gbọ́ ohùn Olúwa láti ẹ̀yìn wípé èmi Olúwa màá pààrọ̀ wọn. Ah! Kí wọ́n tó sọ màá pààrọ̀ wọn yẹn, ó ní wọ́n ti ṣọ́ ohun tí òun Olúwa ò rán wọn, wọ́n ti ṣọ́ lọ. Òun Olúwa pààrọ̀ wọn. Kí wọ́n tó sọ délẹ̀, níṣe ni mo rí àwọn ọ̀dọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí tò wọlé, tí wọ́n ń tò wọlé. Àwọn ọ̀dọ́ yẹn, ó yẹ èyí tó dàgbà jù nínú wọn, mi ì lè tí ì rí èyí tó pé 50 nínú wọn, tó pé 60 ọdún nínú wọn. So mo ṣáà rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí tò wọlé, wọ́n dẹ̀ ń jókòó sórí àwọn àga yẹn. Mo wá ní, "Ah! Olúwa, kí ni ìtumọ̀ eléyìí?" Ọlọ́run ní òun máa lo àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́, òun máa fi pààrọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbààgbà kan. Àwọn àgbà nínú iṣẹ́ ìránṣẹ́ tí àwọn èèyàn rò wípé àwọn ló yẹ kán jẹ́ ẹni àkọ́kọ́. Wípé òun Olúwa, ohun tóun rán wọn kọ́ ni wọ́n ń jẹ́ nísinsìnyí, ní àkókò yìí. Wípé òun máa pààrọ̀, òun máa fi àwọn ọ̀dọ́ míì, òun á gbé wọn dìde. Ó ní àwọn bíi Jòhánù, àwọn bíi Èlíjà, àwọn bíi Pọ́ọ̀lù, òun á gbé wọn dìde, òun á fi wọ́n pààrọ̀ wọn, òun á sì jẹ́ kí wọ́n gba àwọn àga yẹn. Ah! Ẹ̀rù bà mí wípé Olúwa, ìran yẹn máa ń, mi ò fẹ́ jẹ́ iṣẹ́ yìí torí ó máa ń jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá ti rántí. Pàápàá tí n bá rí àwọn nǹkan táwọn èèyàn ń ṣe lórí afẹ́fẹ́, tí àwọn èèyàn bá ń fi ń hàn mí àbí tí wọ́n ń fi ránṣẹ́ sí orí ago mi. Ìgbà tí mo ro kiní yẹn títí títí tí láti 2019, mo gbé sínú mi, mi ò sọ́ jáde. Àwọn tó súnmọ́ mi nìkan ni mo sọ fún. Ṣùgbọ́n nígbà tó di ìbẹ̀rẹ̀ ọdún yìí, lọlọ́run bẹ̀rẹ̀ sí sọ fún mi pé àwọn iṣẹ́ tóun fi ń rán mi, wípé tí mi ò bá ti máa jẹ, òun á nà mí lẹ́gba. Ọlọ́run wá ní pé kí n sọ fún àwọn ìránṣẹ́ òun Ọlọ́run lágbàáyé. Mo fi àkókò yìí, mo fi bẹ àwọn bàbá àti màmá nínú ìgbàgbọ́. Ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ẹ jẹ́ ká ṣàtúnṣe nítorí ibi tí Olúwa fi wá sí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé òun ti kúrò ńbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé òun ti kúrò ńbẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ rò pé òun ṣì wà nínú ìgbàgbọ́ ni o. Ṣùgbọ́n nípa àwọn ìrìn àjò ayé, kì í ṣe ìfẹ́ inú ẹlòmíì náà o, ló fi yà kúrò níbi tí a fi sí nínú ìgbàgbọ́ o. Tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń tẹ̀lé ẹlòmíì o. Ṣùgbọ́n àwọn gangan fúnra wọn, wọ́n ti yà kúrò níbi tí Ọlọ́run fi wọ́n sí. Ọlọ́run ní kí n sọ ọ́, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá nínú ìgbàgbọ́, ẹ jẹ́ ká yẹra wa wò. Ẹ jẹ́ ká yẹra wa wò nítorí pé Jésù ń bọ̀ o. Jésù ń bọ̀. Olúwa sọ ọ́ ni léra léra léra. Olúwa ń sọ fún mi pé kí n sọ ọ́ pé àwọn èèyàn ń rò wípé Jésù ò ní padà wá mọ́. Jésù ń padà bọ̀ o. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló mọ ìgbà àti àkókò. Ẹ jẹ́ ká tún agbára ẹ̀mí wa ṣe o. Ṣùgbọ́n àwọn tó dúró de Olúwa, Olúwa ní kí n sọ fún wọn pé a ó tún agbára wọn ṣe o. Wọ́n á fìyẹ́ gòkè bí idì. Ó ní wọ́n á sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Wọ́n ó rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Ẹ jẹ́ ká rìn nínú ìfẹ́ Olúwa. Ẹ jẹ́ ká bọ́lọ́run làjà ká lè rójú rere rẹ̀ o. Nítorí pé ìfẹ́ Olúwa nínú ayé wa, òun ni láti gbàlà àti láti ṣe iṣẹ́ tó rán wa. Kò rán wa láti máa lu àwọn ènìyàn ní jìbìtì. Kò rán wa láti máa gba owó lọ́wọ́ àwọn èèyàn ká tó gbàdúrà fún wọn. Kò rán wa láti máa sọ pé kí wọ́n lọ máa ṣe àwọn nǹkan tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, tí ò sì sí nínú ìlànà tí Kristi fi lélẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí Jésù Kristi bí ó ti sọ ọ́ sílẹ̀ fún wa wípé ká gba òun Ọlọ́run gbọ́, ká sì gba bàbá gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe àtúnṣe láwọn ọ̀nà yẹn. Olúwa yóò sì ràn wá lọ́wọ́.
Bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun. Ká wá kọjá lọ sórí àmì 666. Ṣó ti wà ńta? Tó bá ti wà ńta, kí la ó fi dá a mọ̀?
Ògo fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mo yin Olúwa lógo fún ìbéèrè tẹ́ ẹ béèrè yẹn, nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn máa ń rò bóyá àmì yẹn bóyá kò ṣe òtítọ́, bóyá kò ní í ṣẹ, bóyá ó tiẹ̀ ti wà, bóyá kò tíì wà.
Bóyá àlọ́ sì ni.
Ẹ́?
Pé bóyá àlọ́ sì ni.
Àhá, bóyá àlọ́ ni. Kì í ṣe àlọ́, kì sì í ṣe irọ́. Àmì ẹ̀fà àti ẹ̀fà àti ẹ̀fà, àmì 666, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ. Ó wà nínú ìwé Revelation chapter 13 from verse 13 to 18. Bí Olúwa ti sọ níbẹ̀, ó sọ nípa àmì yìí, ìran tí a fi hàn Jòhánù, ìfihàn ti Jòhánù ni. Nínú ìwé tí a kọ́kọ́ kà yìí náà, nínú Daniel chapter, Dáníẹ́lì orí 7, ẹsẹ̀ láti ẹsẹ̀ 15 sísàlẹ̀, a túmọ̀ ìran yìí náà nípa ẹranko tí à ń sọ nípa ẹ̀ yìí, so tó ní àmì. Bí ó tilẹ̀ jẹ́ pé ìwé Dáníẹ́lì kò sọ iye àmì yẹn, ìwé Dáníẹ́lì ò sọ nípa iye tí àmì yẹn jẹ́, ṣùgbọ́n ó sọ nípa ẹranko tí à ń sọ yìí, nípa ẹranko yìí. Ó túmọ̀ sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé lákòókò yìí. Nítorí ní àìpẹ́ yìí, àwọn kan send, wọ́n fi àwọn àmì kan ránṣẹ́ níbi tí wọ́n ti ń gba àmì yẹn sí apá wọn, èyí tó túmọ̀ sí pé ó ti ń ṣẹlẹ̀ ní àgbáyé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n bí Bíbélì ṣe sọ, ìgbà tí Jésù bá dé, lẹ́yìn ìgbà tí Jésù bá ti dé, tó ti kó àwọn àyànfẹ́ ni the real, èyí tó jẹ́ kókó gangan gan ló ṣẹ̀ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí òye tí Ẹ̀mí Mímọ́ fi yé èmi, ìpalẹ̀mọ́ àti ìgbáradì àmì yẹn tí wọ́n ń pè ní àmì 666, òun lèyí tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé. Màá ṣe àkàwé kan. Ó dàbí ìgbà tí a bá ń sọ nípa wípé wọ́n fẹ́ ṣe bridge sí ìlú kan. Kò kì í ṣe ijọ́ tí wọ́n fẹ́ ṣe bridge ni wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ti máa ń gba àkókò bíi kí wọ́n gbé kán máa ṣe ìpalẹ̀mọ́ àti ìgbáradì, preparations fún nǹkan tán fẹ́ ṣe yẹn, bridge tí wọ́n fẹ́ ṣe yẹn. Mo tún lè lo àpẹẹrẹ bí ìgbà tá a bá ń sọ nípa bóyá àwọn network wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ lọ rí mast wọn síbì kan, àbí ìgbà tá à tiẹ̀ tíì ní fóònù ní Nàìjíríà, tá à tíì máa lo fóònù, tó jẹ́ pé àwọn ìlú kan ti ń lò ó kó tó di wípé fóònù yẹn wá sí ọ̀dọ̀ wa níbí. Àwọn èyí tán fi ń hàn mí yẹn, lótìítọ́ àti lódodo ni mo rí i pé wọ́n ti ń gbà á ní àwọn apá ibì kan ní àwọn ilẹ̀ aláwọ̀ funfun. Ṣùgbọ́n ìpalẹ̀mọ́ ni. Ó wà nínú ibi tí a kà yìí nínú Daniel chapter 7 yìí. Ìpalẹ̀mọ́ ni, nítorí pé wọ́n ń gbáradì sílẹ̀, wọ́n ń ṣe ìgbáradì yẹn wípé okay, àwọn báyìí ni wọ́n ti belong síbi báyìí. So mo tiẹ̀ gbọ́ nípa ìkan tí wọ́n sọ pé wọ́n satanic school, satanic Bible, satanic church ní àwọn ìlú aláwọ̀ funfun yẹn. So ìgbáradì gbogbo àwọn nǹkan wọ̀nyẹn tí a ti kọ sínú Daniel chapter 7 yìí, tí a ti kọ sínú orí 7, láti ibi tí a ti túmọ̀ ẹ̀ láti ẹsẹ̀ 15 títí dé ìparí ni a ti túmọ̀ àwọn nǹkan tí ìran yẹn jẹ́. Ìran yẹn kì í sì ń ṣe ti ìgbà yẹn. Ara àwọn ìbéèrè tẹ́ béèrè lẹ́ẹ̀kan wípé ǹjẹ́ ó ní àwọn ìran kan tí ò tíì wá sí ìmúṣẹ tó dẹ̀ sì máa wá sí ìmúṣẹ nínú Bíbélì. So ara ẹ̀ nìyẹn, nítorí pé àwọn èèyàn ń gbáradì lọ́wọ́lọ́wọ́. Àwọn kan ni wọ́n máa lò. Ẹranko yẹn ò ní wá gẹ́gẹ́ bí ènìyàn, gẹ́gẹ́ bí ẹranko. Ó máa wá, ó máa wọ, ó máa ní ẹni tí wọ́n, bí Bíbélì ṣe sọ, ó máa ní àwọn tán máa bí fún assignment yẹn, fún iṣẹ́ yẹn.
Láti carry out assignment yẹn. Òun ni gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ tó ti di pé àwọn kan ti ń lo, wọ́n ti ń insert, wọ́n ní wọ́n ń pè ní ṣé chip tó ń kì sínú ara. Mo rí táwọn èèyàn send ẹ̀ sí mi, tí mo rí wípé lótìtọ́ àti lódodo ló ti ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n the main, èyí tó jẹ́ ojúlówó 66 mark gangan gangan gangan, ó máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Jésù Kristi bá ti wá, tó sì ti kó àwọn àyànfẹ́ lọ. Gbọ́, gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ìgbáradì ni àti ìpalẹ̀mọ́, gẹ́gẹ́ bí a ti kọ ọ́ nínú ìwé Dáníẹ́lì orí 7 àti ìwé Revelation, Ìfihàn tó jẹ́ orí 13. So bí àárín yẹn ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀ fún àsìkò yín láti fi ṣe àwọn àlàyé wọ̀nyí. A mọ rírì ẹ̀ gan-an ni. Ẹ jẹ́ á máa dá a dúró ńbẹ̀ fún tòní.
Tí ẹ bá máa gbà mí láàyè, ó ní kókó iṣẹ́ kan tí Olúwa rán mi tí mo ṣẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ yẹn ni wọ́n rán mi létí ẹ̀. Òun ni ààwẹ̀ ọjọ́ kan tí Olúwa ní kí á gbà ní ilẹ̀ Nàìjíríà àbí ní ilẹ̀ Yorùbá. Ààwẹ̀ ọjọ́ kan fún àwọn tó bá fẹ́ ní December, ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí, tí í ṣe ọdún 2025, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2025 yìí. Olúwa ní ká gbogbo èèyàn gbààwẹ̀ ọjọ́ kan, kó béèrè fún ààbò àti àánú, ààbò òun Ọlọ́run àti àánú, torí pé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ tó máa pọ̀. Olúwa dẹ̀ sọ pé ogun wà níwájú, ṣùgbọ́n òun Olúwa á ṣẹ́ ogun yẹn. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, Olúwa lóun máa bá wọn wí, nítorí pé wọ́n ti ṣe ohun kan tí òun Olúwa ò fẹ́. Olúwa lóun máa bá wọn wí. Ṣùgbọ́n Olúwa ní ká béèrè fún ààbò àti àánú lórí gbogbo àwọn ènìyàn wa. Ààwẹ̀ ọjọ́ kan ní oṣù kejìlá, ọjọ́ 1 oṣù kejìlá, kí Olúwa kí ó ràn wá lọ́wọ́.
Àmín. Tó ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí àti iléeṣẹ́ ìránṣẹ́ yín.
Orúkọ mi ni Ayọ̀mídé Victoria Akíndélé láti iléeṣẹ́ ìránṣẹ́ Jehovah Nissi Evangelical Ministry ní ìlú Èkó.
Ó dìgbà kan náà, a tún máa fayọ̀ pàdé. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí yígí yígí, kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí yígí yígí, kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù.
Hallelujah.
Mo rántí sometimes tèmi.
Kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Àlá làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wa bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torí Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣí ìjìbò wa náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.